Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Yes, competition. Kí ló wà ní petition?
This one you are doing will not help you.
No, don't tell me this one I'm doing will not help me. I'm a superstar. I'm a celebrity.
If you are a celebrity, does not
Show me your ID card, everybody. Show me your ID card, ọ̀gá mi. No. Gbà tí mi bá ti rúfin. Mi rúfin, federal government liability náà lè bá sọ̀rọ̀.
You are not.
Ìjọba lèmi náà, federal government liability. Àwọn náà ṣiṣẹ́ fún ìjọba. I work for APC. I work for APC. I work for APC. Àkọ́ Tinubu. Àwọn náà ní Nàìjíríà báyìí. Ẹ nà. Àwọn náà kọ́tọ̀ Nàìjíríà. Who are those people? Kí ló wá ṣe pẹ̀lú mi? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ wọ́n wá ṣẹlẹ̀ o. Ìgbà o. Wo. Ẹ. Wo yẹn yà ọlọ́gùn bẹ̀rẹ̀ mi ò ní gbà o. Wo ẹ ti wọlé, ẹ ti wọlé tọ̀ wèrè. Ẹ ti fọwọ́ pọ̀ wèrè bẹ́ẹ̀ ni wèrè. Kí ló sí wàhálà o? Kí ló ṣẹlẹ̀? Kí ló wá ṣẹlẹ̀ ọ́fíìsì mi? Ọ́ní Olam pé àwọn boys sọ pé Olam make you hold superstar. Yes, make you hold superstar. Am I a yahoo boy?
I want you to calm.
Balẹ̀, kí ni problem ẹ?
Legit owó, legit mo náà.
Dúró ìtàlábà.
Gbogbo nǹkan tí mo ní, legit ni mo fi rà á. Why you come? Ẹ̀mọ̀kan tó gbẹ́nu mi ni, ẹ̀mọ̀kan tó ṣe mí ni. You know wetin I dey face? I dey beg God. Ẹ kò wọlé wá tí mo gbẹ́ àti mo. Oya, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Then I want, hey, hey, I want space. I don't want to be with anybody. I want space. Only God. Ṣẹ́gbọ́. I want space. Oya, then I want space. I want space. Ọ̀gá mi, I want space. Ah. Kí ló ṣẹlẹ̀? Why you come my office? Ah! Ẹ̀mí. Wo. Wo. Ẹ bá ṣẹlẹ̀ ẹgbẹ́ yìí. Kí ló ṣẹlẹ̀? Ẹ wá ọ́fíìsì mi, ẹ kó mọ́tò wá. Ẹ ní stop here, stop here. You say you no follow me drag. Kí ló ṣẹlẹ̀? Ẹ́ ṣé èmi kọ́ mọ̀ ìjọba federal government liability àríṣọ́ yìí o.
Portable máa wọlé ṣáṣú. Portable máa wọlé ṣáṣú. Portable máa wọlé ṣáṣú. Portable máa wọlé ṣáṣú. Ẹ jẹ́ kí n fọwọ́ tí mo. Ọkọ̀ jọ̀mọ́ bẹ́ẹ̀ wá jí mi. Bàbá olóyè mi ti kú. Bàbá olóyè mi ti kú. Ààrẹ amúhùnúdù. Gbogbo tí kò lọ́wọ́ ẹ̀ ló wà. Wọ́n ti kú oníṣìgbó nìkan. Wọ́n ti kú oníṣìgbó nìkan. Ààrẹ amúlùdùn wọ̀ ọ̀gbà yìí. Ààrẹ amúlùdùn jẹ́ ẹ̀rọ. Bàbá tó bí Portable mi máa wọlé mọ́ra. Bàbá náà mú jẹun ọmọ. Ẹ̀jẹ̀ lájẹpẹ́. Ọlá táwọn mi máa gbọ́. Portable á túbọ̀ sóríire. Oníṣọ́kù mọ̀ yìí lọ. Àyíyá jíjọ ìjẹta òun. Ọlọ́run ọlájíjà òun. Àṣànà rẹ̀mú ní bàbá Portable. Ọ̀nàrẹ́bù Ṣàórí ẹ̀ máa wọlé. Àdúrà ṣáni ká máa ṣe fún pé kó máa fojoojúmọ́ sóríire. Portable ọkọ̀ mẹ́wàá jì mí.
Alias Sasu, ọmọjọ bàbá ẹ̀, ẹ wojú bàbá ẹ̀, ẹ wojú Portable, ọmọjọ bàbá ẹ̀ gan. Ọmọ rẹ̀ mú táwọ́rì ní máa wọlé bàjọ́ mi, táwọ́rì ní máa wọlé bàjọ́ mi. Òṣèré Portable, ọmọlúwàbí èèyàn ní ó jẹ́ ní tó jẹ́ pé kí wọ́n rọ̀ sínú bó bá ṣe rí lọ́kàn ẹ̀ ló ṣe máa wí jáde, kì í mèèyàn sínú. Ṣe é láwọn èèyàn burúkú, àwọn èèyàn játíjátí, àwọn náà máa ń ṣojú rẹ ní gbangba, tó jẹ́ pé tó o bá ṣẹ̀wọ̀n àbí tó bá ń bínú sí ẹ, wọ́n máa rẹ́rìn sí ẹ, wọ́n á fi tọ́ dúdú sínú, wọ́n á tún kùkù jáde. Ṣẹ̀rí Portable, bó bá ṣe rí lọ́ọ̀kan ẹ̀ tó máa wí jáde. Kì í ṣe èèyàn burúkú, ọmọ tábì ní ilé rẹ ní, ọmọ tábì ní ilé rẹ ní, kì í mẹ́nìyàn sínú. Ó yàtọ̀ sáwọn èèyàn tó máa ń ṣe tí wọ́n á dì ẹ́ sínú, wọ́n máa rẹ́rìn pẹ̀lú ẹ, wọ́n dẹ̀ ń bínú ẹ. Portable kì í ṣe ẹni bẹ́ẹ̀. Tó bá ní misunderstanding pẹ̀lú ẹni ìbòjì, tó bá ti bó ní ìjọ òun jà, ọwọ́ tẹ́ bá ti parí ẹ̀, ó ti tán nínú Portable. Ẹkùn ọkọ̀ tí fẹ́ wá jí mi, ọ̀pọ̀ owó rẹ̀ ni kò jí mi. Portable, èmi máa gúnlẹ̀ ayọ̀ ṣèkúté, Ọlọ́run á gbé mi délẹ̀ ìlú.
Àwọn àjọ̀dún onírú, òòṣà fújì, adédùdúdé, ó di àtúnṣe, ó di ìsàbísàbísàbísà, ó di àtúnṣe, ó di sẹ̀ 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 sẹ̀, ojú ọjọ́ ta kúrú sí,
Portable, ìwọ máa gúnlẹ̀ ayọ̀ ṣèkúté, Ọlọ́run á gbé délẹ̀ ìlú.
Òòṣà fújì, adédùdúdé, ó di sàṣùṣe, ó di ìsàbísàbísàbísà, ó di sàṣùṣe, ó di sẹ̀ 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 sẹ̀, ojú ọjọ́ ta kúrú sí.
Portable, bó tilẹ̀ wù kọ́ ọ̀tà kó pọ̀, èkúté Ọlọ́run á gbé délẹ̀ ìlú. Bẹ́ẹ̀ tí máa dọ́sẹ̀ ní ìlú ọ̀gbun aya gidi, ìyàwó ẹ̀. Aya tí Portable ní Sàṣù. Máa ń tọ́jú mọ́lẹ̀ ní ìkejì mi. Ẹ parapọ̀, máa ń tọ́jú Portable mi. Àfújì musician, hip hop musician. Èèyàn tọ́lá mi dé ní Ìbàdàn mi. Èmi máa gúnlẹ̀ ayọ̀ ṣèkúté, Ọlọ́run á gbé wàdé lẹ́yìn. Òòṣà fújì, adékùnkùndé, ó di sàṣùṣe, ó di sẹ̀ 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 sẹ̀. Èmi máa gúnlẹ̀ ayọ̀, Ọlọ́run á gbé mi délẹ̀ ìlú.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.